This is not even funny at all. Ọ̀dẹ̀ òṣì.
Fẹ́ máa kó fún ẹ látẹ̀yìn bó ṣe ń dáná lórí. That's it, you know. I want the excitement.
Get a life, bro.
Tambro ẹ̀. Jọ, ṣé mi lè lẹ́ excitement pẹ̀lú ìyàwó mi mọ́ ni?
The word is excitement. What rubbish! I hate you!
Ẹ lẹ́nu ẹ sí mi. Ẹ ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? I think I made a mistake about you.
I think. Ọ̀gá gbóyìnbó ránù lọ́kọ̀ gbóyìnbó.
Ìwọ náà kó sí ìdánù jáde kó bó ti ṣe kúrò lọ́wọ́.
Ọ̀rẹ́ kọ́ ni wọ́n, ọ̀tá kọ́ ni wọ́n. They are not neighbors, they are not business partners. They are a couple, a husband and a wife. Ọkọ àtìyàwó ni wọ́n. Ṣé rí ní ayé tá a wà yìí, àkọlé ọkọ àtìyàwó ó lọ fà á gan.
Dámisọ́lá, adé ló ń dé orí, bàtà ló ń wọ ẹsẹ̀. A ò ní bínú orí títí ká fi fìlà dé ìdodo. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀, ohun tó yẹ ni ló yẹ ni. Gbígbó òye ewúrẹ́, kíkàn òye ajá ọdẹ. Ẹ jẹ́ kí ajá gbó, ẹ jẹ́ ká gbó kàn. Jẹ́ kí ọkọ kó ṣe ìṣe ọkọ, kí aya ṣe ìṣe aya. Ìwọ ń ṣiṣẹ́, òun ò ṣiṣẹ́. How convenient is it for you láti fẹ́ ọkọ ẹ sílé instead kó ń fẹ́ ẹ sílé? I can tell you categorically that there is going to be a very big problem.
Mo mà mọye tó bá dé. Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé. Níbo ló ti ń rówó tó fi ń ra gbogbo nǹkan yìí? Sọ fún mi gan.
Màámi.
Mo ń dẹ lóhùn.
Ṣe fẹ́ gbọ́? Ṣé rí gbogbo àwọn aṣọ tí mo máa ń wọ̀ wá bí tẹ máa ń rí tó máa ń yọ lára mi dáadáa yẹn? Kò ṣẹ̀yìn Dámisọ́lá o. Ọlá Ọlọ́run, ọlá Dámisọ́lá ni mo jẹ.
Dámisọ́lá, níbi tí mò ń lọ gan-an nu. Tí ẹ̀ dúró náà, ṣé o ti ní nǹkan téèyàn ń ní tó fi ń gbé obìnrin sílé? Sọ fún mi, sọ fún mi, mo fẹ́ gbọ́. Ṣé o ti ní nǹkan téèyàn ń ní tó fi ń gbóbìnrin sílé ni?
Màámi, ṣé bí ọpọlọ pípé, sùúrù, àwọn nǹkan tèmi mọ̀ tó ṣe gbòógì tọmọkùnrin gbọ́dọ̀ ní nìyẹn.
Bọ́lá sinmi ẹnu jàre. Bí ọpọlọ pípé, sùúrù, ó jẹ̀bi. Ṣọmọkùnrin á dúró dá báyìí, kò ní lọ́pọlọ, kò dẹ̀ ní ní sùúrù pẹ̀lú obìnrin. Ó ò níṣẹ́ lọ́wọ́, kò sí iṣẹ́ lápẹ́ rárá téèyàn fi ń sọ pé à èmi rèé, ọkọ Dámisọ́lá. Ìwọ ò mọ̀ ni Haúsá ìwọ̀n á ní kúdí, owó nìyẹn. Yíbò ìwọ̀n á ní ego. Yorùbá parí ẹ̀tàn, ìwọ̀n ní owó lowó ń jẹ́ kúnkúṣì. Ó ní ṣé kí obìnrin máa gbà láwọ̀ ẹ lò? Èmi ò ní lájú mi lẹ̀ báyìí o, kí tàlùbọ̀ wọ̀ ó ṣèwọ̀. Ó mọ̀ pé tí obìnrin bá ti ń sá tó ń sáré tán yìí, wọ́n fẹ́ lóra wọ̀ ẹ́.
When you believe what you have, oh, no controversy, no controversy, no controversy. Understanding with kindness, no lè mú you. I want you, I want you. For the rest.
Jọ̀ọ́ bá mi tan hotspot ẹ. Fẹ́ sáré mú nǹkan kan, fẹ́ check nǹkan.
Hotspot.
Mo ń dáhùn jàre, mo fẹ́ check nǹkan lórí fún. Fẹ́ fi check nǹkan kan. No way. Ah, ooo, kí lè báyìí nísìn? Eh? Interview láàárọ̀ kùtùkùtù ní 8 o'clock, eléyìí ò lè work.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo ní interview láàárọ̀ yìí ní 8 o'clock. Time ló dẹ̀ ti lọ, ìwọ náà wojú ọjọ́ náà. 7 ló ti kọjá, ṣé ìsìn ni màá bọ́ sọ́nà ni wà ní mò ń lọ sí Ìkẹjà nísìn?
Ẹ ṣó mọ̀ tẹ́lẹ̀ ni?
Mo mọ̀. Àtàná ni mo ti ń expect message látọ̀dọ̀ wọn. Later ni mo realize wípé data mi ti tán.
Data.
Wo, à ń sọ̀rọ̀ gidi, òun ṣe kí n dàrí. Mo ṣẹ̀ wá rí message wọn ní ìsìn pé kí n máa bọ̀. Ah, eléyìí kò lè work fún mi. Ojú ọjọ́ past 7 la wà yìí nísìnyí. Ṣé màá lọ sọ pé mo fẹ́ rá sínú traffic bẹ́ẹ̀ ni? Olúwo dẹ̀ ní mọ́tò. Téèyàn bá ní wípé èèyàn máa gbé mọ́tò lọ pé èèyàn tún lè jẹ́ kó fast díẹ̀. Mọ́tò bus stop la tún máa máa lọ. Ah,
Wo, ó mọ nǹkan. Ṣáà wọnú bathroom sìn. Kàn ṣan apá, ṣan ẹsẹ̀, kó brush. I will drop you off.
Ṣé ò ń ṣeré ni? Iṣẹ́ tìrẹ ńkọ́? Ṣé wo ni lọ bí iṣẹ́ ni?
Babe, mo mọ bí mo ṣe lè dé Ìkẹjà in 1 hour. Then tí n bá dé, màá ṣáà wá nǹkan ṣe sọ́rọ̀ iṣẹ́. So please get to it. Ó yá, ó yá, ó yá.
Ṣé o serious ni?
Past 7.
Eh.
Ó dàbí pé bíbá yìí ni.
Yes, bíbá yìí. Bíbá yìí. Fair enough, it's just past 8. Tí pẹ́ púpọ̀ náà.
I wish you all the best, darling.
Thank you, baby. Thank you.
Babe.
Yes.
Olajide, I want you to go in there and kill it. Mo fẹ́ kó mọ̀ léni pé you're fierce, dignified, and you're worth it.
Thank you, baby.
I love you.
I'll call you.
Yeah, bye. Babe, ṣé o ṣe dáadáa níbi interview ẹ ni?
I was not interviewed.
Why?
Dàmí, ó dàbẹ́ ni pé wọ́n ti ń ṣe mí o. Àbí I was disqualified torí mo gbàgbé láti mú resume mi lọ.
Are you just dumb or something? I mean, who goes to an interview without his credentials?
Ṣé bí mo kó lọ, CV mi nìkan náà ni ò sí bẹ́ẹ̀ this time and age. Èmi rò pé soft copy máa suffice ni, mi mọ̀ kó máa need the hard copy.
Just listen to the nonsense you're spilling. And to think that I left my work to drive you down there. Aláti àárọ̀, mi ò kàn lè wait pé kó dé, kó wá sọ fún mi pé, "Oh baby, I did excellently well at the interview." But look at you. Well, just so you know, ayé àwọn gan ti busy báyìí. I mean, they've got better things to do with their time than kí wọ́n jókòó ti ọ̀rọ̀ orú ẹ̀. Yes, ayé ò ṣe ẹ́, ìwọ gangan ló ń ṣera ẹ̀.
Dami, How preposterous can you be? Kó má tiẹ̀ lè béèrè lọ́wọ́ mi pé ibo ni mo wà látàárọ̀ tí mo ti kúrò bẹ́ẹ̀ yẹn.
I don't care. I don't want to know. Because you're just a lame ass.
No man wants to be spoken to like that.
Exactly. No man.
Daddy wa, ẹ calm down.
Ìkọ́kọ́ wà pẹ̀lú àwọn ọkùnrin tí wọ́n pè ní ego. Akọ ìjọmọkùnrin wọn ni. You don't bruise that by talking your man down, calling him a lame ass.
Ẹ ṣe bí láàrin ara wa nìkan ni.
Even so.
Láàrin ara wa ní kọ́kọ́.
Èmi kàn enjoy ara mi. At least I am a fine boy. Ah, ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu ẹ̀ sọ. We will just turn deaf ears.
Deaf?
Yes, now as in deaf.
Deaf!
Oh, sorry, sorry. Deaf.
Then why did you say deaf?
Kò lè tún yẹn náà mọ̀ pé mo máa ń sáré sọ̀rọ̀ gbà mí, mo dẹ̀ máa ń mispronounce àwọn words mi.
Ẹ bọ́ mo béèrè again and you said the same thing.
Babe.
Jide, take me home.
Nǹkan tí ó tó nǹkan lẹ̀ ń ra wọlé lórí.
Damisola, do not spoil this beautiful moment.
Then wàá bá mi.
Nǹkan tí ó tó nǹkan ló dìjà yìí o.
Damisola.
Tẹ bá gbọ́ra yín ẹ kò yẹ kó dìjà o.
Damisola.
Tẹ bá gbọ́ra yín ẹ kò yẹ kó dìjà o. Nǹkan tí ó tó nǹkan lẹ̀ ń ra wọlé yìí kò yẹ kó
Ọlámi.
Ta ló láì?
dìjà o.
Jídé náà. Ṣé torí ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ló ṣe ń ṣe báyìí?
Ah. So kò tó ń torí àbí? Kò tó ń torí. It's my birthday, remember?
Má bínú, má bínú. I'm so sorry, má bínú. Kò sí. Serious, I promise. I'll make it up to you. Òṣèré next birthday. Ó, ayé á gbọ́. Ọ̀run gan á mọ̀. Sí, màá bẹ̀rẹ̀ sí máa dáwọ́ ẹjọ́ láti sìn lọ.
See, Damisola, mi bínú sí ẹ mọ́. But I'm just worried for us. Kí ló ṣẹlẹ̀ náà? Ah, ah, kéèyàn máa ti ṣe mistake báyìí. At every grammatical error, wá ti flare up. Kí ló dé náà? Ah, ah, ṣé kéèyàn má lè sọ̀rọ̀ mọ́ ni? Kó dé ṣe pé mi mọ ìbò sọ. Ó mọ̀ náà. Mo kàn máa ń ní error díẹ̀díẹ̀ tí bá ti ń pronounce àwọn words yẹn ni. Ìyẹn ló máa ń fún mi ní issue. Kó ṣe pé mi mọ òyìnbó sọ náà. Ah, kò dẹ́ ṣe pé bẹ́ẹ̀ náà ni fònẹ́tì ẹ̀ náà ó ṣe kíní ká tiẹ̀ mọ̀ pa gbé fún ẹ pé ó ṣe, but wá sí láwọn tó jù wọ́ gan lọ náà. Àbúrò láwọn tó jù ẹ lọ ni. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Mélòó ni òyìnbó tí mọ̀ nú èdè mi tí màá lọ máa kú, màá lọ pa para mi torí èdè lédè?
Má bínú.
Ah,
Ah, yé para. I'm sorry, darling.
Para mode ni mo wà o.
I'm sorry. I'm sorry now.
Ah ah, adé máa halẹ̀ mọ́yàn gbogbo.
Ó ti tó. Ah, I'm sorry.
Tí mo bá ti fọwọ́ kọ́ mi lọ́rùn báyìí nísìnyí, nǹkan tó ń ṣe mí ti tán.
Lọ́jọ́ tí mo kọ́ pàdé
Ọlọ́mi ti lọ,
It's
olólùfẹ́
ó ti mọ̀.
okay.
mi. I lose control, she lose control.
Yeah, good afternoon.
Become dey fo, mo mú fẹ́rẹ̀ yó.
Can I have fried rice and chicken?
Mo mọ̀ pé ìwọ lọ́lọ́lùfẹ́ mi.
Fried rice and chicken. Okay.
My destiny partner mi.
What about you, sir?
Do you have spaghetti?
Ìwọ lọ́lọ́lùfẹ́
Spaghetti.
Yes, we have.
It's okay.
mi.
Okay.
Try to understand me.
It's okay. Please, would you like to order drink?
Ìfẹ́ mi.
Fruit juice for me.
Okay.
You have red wine
Yes, we have.
with water?
It's water.
Yes.
It will be ready in about 15 minutes.
All right.
Okay. All right.
Thank you.
Thank you.
Babe.
Yeah.
Jọ, fẹ́ sáré ìzára mi.
Hello.
Hi. Good afternoon.
Wow.
You are very beautiful. Well, my name is Damilola. Hello. Hello. Okay, maybe I should speak ahead. My name is Damilola, and I would like to be your friend. You know, you are very beautiful, I must say.
Sorry.
No, no worry. So you are very beautiful, I must say, and I would like to be your friend. Probably you should just give
Dákẹ́. Are you just daft or something?
No.
Ṣàbúrò mi ló pè ní àbẹ́gbọ́n mi? That's my husband. Ẹ kàn lójú ẹ fi mọ̀ràn wò.
Ah, ó ti tó o má.
Ọ̀dẹ̀.
Mi ò mọ̀ pé the mango ló gbé wá àmọ́
Get out!
Ọ̀gá, no shout for me and na crime. Aláyé, má bínú.
Jide, what kind of a man are you? Another man walked up to your wife, and all you do is stand there.
Kí ni mo fẹ́ ṣe now?
Are you seriously asking me that? Are you not supposed to fight and protect me?
But mo ní kí ẹ school sí ni now.
Oh, goodness. It's excuse, dumbhead. Ṣé borí? Orí rẹ́dẹ̀rẹ́dẹ́ tó ń fojú mi rí. I don't get it. O ò lè react sọkùnrin tó wá báyàwó ẹ̀ sọ̀rọ̀. O tún jókòó síbẹ̀ yẹn, ò ń tàbọn òṣì. Láàárín ìwọ àtọlọ́dẹ, mi ò mẹ́ni tó tàbọn jù. Èmi gan tí mo tẹ̀lé ẹ jáde gan, ó dà pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Bá mi nílé.
Ẹ má bínú, gbogbo wa la mọ̀ pé òyìnbó le, English is hard.
Wow, which one is your own?
I just said that.
Uncle, ẹ má bínú.
Calling your partner condescending names is not cool at all.
Òun náà máa ń pè mí lọ́dẹ̀ nígbà míì.
Only when we are joking.
Ẹ ṣé kò wá sí nǹkan kan tí mo fi dá ni? I mean, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló tó fi fẹ́ mi? Mr. Ọlájídé Àkànbí Ládìpọ̀.
I never said you are all bad. You were sweet, passionate, lovely, and supportive.
Aww.
Sometimes you're the storm, and sometimes you're the rain. Babe. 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 Wá wo nǹkan, please. Babe, come and see something. Mo wò pé tí n bá lè ṣe something like this.
Wow. It's actually a good idea. Yes. At least tó bá tiẹ̀ lè ṣe lè, wálé will stop láti máa wá white collar job kiri. I mean, since it's not forthcoming.
But ibo mo ti fẹ́ rí capital? Hmm? Hmm? Honey, má bother rẹ̀ ń pààyàn. You know what? Máa try láti gbìyànjú láti raise owó yẹn here and there. Tí kò bá dẹ̀ work, ṣáà máa wà ní àkọọ́lẹ̀ wípé mo ṣe ohun tí mo lè ṣe. Mo gbìyànjú.
Tó bá really fẹ́ ṣe, we can work something out.
Oh, kí ló ń sọ náà? Work something out. Work what out? Eh? Owó tá à ń sọ̀rọ̀ yìí kò ń ṣòwò kékeré náà. Ah, ó kéré jù máa níbi ₦2 million tí máa fẹ́ ṣe irú business báyìí. Ah, kò ń ṣòwò kékeré o.
I know, but mi ò support ₦2 million. O mọ̀ pé business yìí ò ṣe é rí. I mean, a lè bẹ̀rẹ̀ pẹ̀lú bí 1 million. Yeah?
You have a point there. But Àti 1 million àti 2 million, èwo ló wà nílẹ̀ ní méjèèjì tí mo fẹ́ fi ṣe business báyìí?
I'll take a loan. Màá ní kó máa yọ lára salary mi díẹ̀díẹ̀. But máa gbowó mi o.
Babe, you will take a loan for me. You are one in a million.
Nope. Not acceptable.
Ah.
Yeah, more like one in a trillion.
Mm-mm. You like zillion.
Come yeah, no bad.
₦1 million loan.
Yes, MD.
Damisola, contract staff ní any company wa. I mean, and me, dẹ̀ mọ̀ how long ló máa bá wa ṣiṣẹ́. Tí bá ní kí n máa yọ ₦50,000 monthly nínú salary ẹ̀, that should be maybe 15 to 20 months, right?
Yes, sir.
That is much. Tí bá dẹ̀ tún ní kí n máa yọ 100,000 nínú salary ẹ̀ monthly, what would you have as your take home? So I don't know how we're going to do that.
Sir, anyhow, ẹ ṣáà wò ṣe fún mi, ẹ jọ̀ọ́.
That is the statement. A máa wò ṣe fúnra wa. Hmm? You say, Damisola. Do you know that you are beautiful? Arẹwà obìnrin ni ẹ́. You are beautiful. Ìyìn fún jọ̀wọ́ ìbàdí àrán. I mean, ₦1 million is a change tó yẹ kó máa fi ṣe weekend. But that is if you know the right thing to do. Kí ni? It won't hurt you. Ah, kí leléyìí? Ayé ń ṣerú ẹ̀, my dear. See, walk on the corridor of power. Mingle with big boys.
Please, excuse me.
Ó lágídí. Ẹ ó máa ṣe. Damisola. Okay. Yeah.
Máà yẹn yà mí lẹ́nu gan. Pẹ̀lú wedding band lọ́wọ́. No iota of regard for his marriage and wife. Ah, that cheating idiot. Kó yá di iṣẹ́ ẹ̀ mú o. Ọ̀rẹ́ mi ò padà lọ síbẹ̀.
Ah. Babe. Damisola, you can't do that one. Ó lè ṣe yẹn. Nǹkan tó kàn máa ṣe ni wípé gbogbo nǹkan tó ní ṣe ń bẹ̀, you do it. Wá dé kúrò ń bẹ̀. Since tí o kì í ṣe permanent job.
Ó dà pé ò gbọ́ gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí. I said he was practically making passes at me. I can't do it.
Damisola, eh? You know how much we need this money. You know. Ọmọ kan, for my sake. For my sake. Jọ̀ọ́, má kúrò ńbẹ̀. Please.
O fẹ́ yá ₦2 million lọ́wọ́ mi to start up a business. Not for yourself, but for your husband. Sáfápá náà, Damisola, ṣe wà okay.
Will you lend me the money or not?
Even if I had the money, the answer would be no. À ń bèlè owó tí kò sí, jẹ̀díjẹ̀dí kan kì í gbà. I'm sorry, my darling, mi ò ní. Ó ti wá ń lọ nìyẹn ni.
Ẹ̀yin ọmọ ẹ̀gbọ́n mi tó dolóògbé, ẹ jogún ilé bàbá yín. Ilé bàbá yín, gbogbo ẹbí jókòó, wọ́n pín fún ẹ̀yin ọmọ ẹ̀. Nínú tọ́pìn, wọ́n pín flat kan ẹ́. Flat yìí lẹ́kọ̀ọ́ tó yẹ kó máa fi make owó, kó fi rent. It's a hot cake ní àdúgbò tó wà yẹn, kó fi flat tiẹ̀ tó kàn ẹ́, kó fi rent, kó máa make owó. Ó wá lọ fẹ́ ọkùnrin síbẹ̀, ó lọ fẹ́ ọkọ síbẹ̀. Dámisọ́lá, Your husband was supposed to marry you away.
Uncle, ṣe máa yá mi 1.5 million? Mo ti rí 500,000 níbẹ̀.
Ẹ gbà mí. So gbogbo ohun tí mo sọ kalẹ̀ yìí, ìyẹn ò rà ẹ́. Owó tó sọ fún mi kò fẹ́ yá ìyẹn ṣáà ni ẹ́.
Ṣé máa yá mi?
No, mi ò lè yá ẹ.
So wọn ò get owó yẹn?
Kò get owó yẹn pé, but ó bá ẹbí jà, bá ọ̀rẹ́ jà lórí ọ̀rọ̀ mi.
So ẹ ò tún rówó bẹ̀rẹ̀ business yín?
Mi ò bẹ̀rẹ̀ torí kò pẹ́ sí ìgbà yẹn ni nǹkan kan ṣẹlẹ̀.
Wow. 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 Wow! This is not true. This cannot be true.
It's so true, I mean.
Má sọ fún mi pé òótọ́ nìkan tí mo wò. Because ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ náà ni wípé èmi fúnra mi náà ní good news fún ẹ o.
Really?
Mm-hmm.
Yeah, how to do?
Okay. I got the job.
Oh my God! Wow, wow, wow.
You are looking at the company secretary of the Gracias Group.
Èmi nìkan tán. Yes! God, you're so great.
Wow. I am going to become a father.
Story, story, story,
Junior, don't go there. Junior, I'll beat you.
Ẹ ṣáà calm down, eh? Ní sùúrù.
Junior, hurry up. I'll leave you behind.
Calm down.
Ah, no, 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 this is good news. Ah, ire o. Ayọ̀mídé o.
When you believe what you have, oh, no controversy, no controversy, no controversy. Understanding with kindness, ló lè mú ìgbé pọ̀ pẹ́. Value what you have. Story, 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 story of love.
See this one. First day at work.
See you acting like a good wife.
Kí ló mean?
But don't get it twisted. I was only joking.
Múra sí.
Hold on. Ah, come on now. Won't you let my sons say hello to their daddy?
Sons?
Yes.
Alakoba. Well, my pregnancy is just 2 months and she can't talk yet.
Ah, ah, wá, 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 wá. Ah. Ó jẹ́ tètè máa gbáradì kó máa múra lẹ̀ because there are two boys in there.
Okay, wait. Tó bá jóbìnrin ńkọ́?
I would love, adore, and cherish her.
Ah, better.
Hey, come on, give me a hug. Come on.
So oyún náà nígbà tí máa bí, ṣé ọkùnrin ni àbí obìnrin?
Obìnrin la bí. Ire.
How did the father receive her?
In fact, she became his favorite human.
Ibo ló wá fi ẹ̀yin ọlọ́kọ̀ Ire sí o?
Ah, èmi náà ò gbà fún ni o. Mo yá dọmọdé sí lọ́rùn.
So after that, ṣé kò sí jà mọ́?
Yorùbá ní èéfín níwà bá daṣọ bò á rú jáde.
Jídé! Jídé! Jídé, yeah, yeah.
You are a piece of work. A piece of work.
It's peace, Olodo.
Kí ni ìyàtọ̀ ní peace àti peace? You are saying the same thing.
Wait, ta ló fún ẹ leave now? And why?
Ta ló fún mi leave?
Eh.
Ó fẹ́ mẹ́rin tó fún mi leave. Sórí, the reason tó ṣe fún mi ní leave yẹn, òun ni wípé Wọ́n mọ̀ pé obìnrin kan ṣo péré tí mo ní nílé ayé mi cannot do without me. Ṣe okay, jẹ́ àfún ẹ ní leave kò lè spend the time pẹ̀lú ẹ.
Abeg.
Kẹ́mi, question tèmi wá fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀ nísìnyí. Why did you call in sick?
Well, to keep my husband company. But really, bye. Mo ti ń regret it, seriously.
Ah, You're regretting what?
Ah. Pé mo call in sick ni.
So bí mo ṣe wáyé nísìnyí.
Past 3. Tí la kó wá lọ fún ọmọ wa school.
Tí la wò ló lọ mọ́ mi, kí ló ń sọ náà? Ah, tí mo dẹ̀ wá lé. Please, please, don't do that. Mi ò èèyàn kò ní gbà ṣe mi ṣe o. I will go and pick my car key now, right now. Àlọ́ mọ bí mo ṣe fẹ́ lọ.
I'll follow you.
Follow follow ni. Àwọn èèyàn kọ́kọ́ ṣá wà kí n bí ṣá. Ah, kí ni, are you a baby?
Yes, I am.
You want me to back you?
Yes.
Ah, ó ní wọ bàtà ṣé
Mo ti wọ̀, mo ti wọ̀.
Ti lọ, baby, baby.
Ire, you are here. Who told you to eat this chocolate?
My daddy told me.
Hey! Farian, ṣé kò sí?
Rárá, mo kọ́ sùn.
Jídé, ó ti bà ayé mi jẹ́.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ha! Mo béèrè lọ́wọ́ ọmọ mi pé who asked you to eat the chocolate? Ó mọ nǹkan tó fi dá mi lóhùn. My daddy told me.
Come on now. Ah, ọmọ kékeré ṣì ni. All you need to do is just guide her, correct her tó bá ti make àwọn mistakes bẹ́ẹ̀, and that's it.
She's 5, Jide. She shouldn't be making such silly mistakes. Mi ò dẹ̀ blame ẹ. Ká ní mọ́mì tiẹ̀ náà ti ń correct ẹ láti kékeré ni, bóyá kò ní ò ní máa tàbọn òṣì kiri báyìí. Ọ̀ tẹ̀ kúkú kàwé náà.
Ah. My mother could be an illiterate, but trust me, she's a better mom and wife than you would ever be.
The called number does not have the facility to receive calls. Please call customer service for. The called number does not have the facility to receive calls. Please call customer service for more information. The called number does not have the facility to receive calls. Please call customer service.
Hey, what have I done? Ha! Past 8. Ibo ló wá gbọ́mọ mi lọ báyìí látàárọ̀? Ibo? Hey, God. Dámisọ́lá. Dámisọ́lá. Hey. Ṣé mi ò ní fọwọ́ ara mi ṣera mi báyìí?
Ayọ̀ la máa pè yín ni o. Ṣé ayọ̀ la máa pè
Ṣé mi ò ní wá marriage counselor kan lọ fọ̀rọ̀ ayé mi lọ báyìí?
Ló ń wá ròyìn tí wọ́n rí.
Ó rárá jàre. Owó tí màá fi jẹ màá tún lọ máa fún marriage counselor kan. Abeg.
Ọ̀pọ̀ ló ń wá rú èyí tí wọ́n ò rí.
Ọlájídé, I'm sorry.
Ìyàwó ṣe jẹ́jẹ́, dákun yọ̀ níwọ̀n o. Ṣé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyí?
Jídé, ọmọ mi dà?
Think about it.
Jídé, mo lọ lọ látàná.
Just think about it.
Jídé.
Think about it. Just think about it.
Ọlájídé. Ọlá. Jídé. Jídé. Jídé.
Ọkọ yín ò yàlè rí. He never cheated on you. Kò bá ọmọ ọ̀dọ̀ yín ṣe àṣemáṣe. I think really there was no major problem in your relationship. You created one yourself. Àbí ṣé ọkọ yín máa nà yín ni? Mr. Ọlájídé, ṣé máa nà wọ́n ni?
Dami. Damisola. Damisola, how is this even fun for you? How? Kí ló dé tó ń dì sí mi nulẹ̀ náà? Tó dẹ̀ mọ̀ wí kò ń ṣe pé mo lẹ́lòmíì nulẹ̀ yàtọ̀ sí wọ. Nígbà tí wọ́n tí mo wá ní tó bá wá ṣe báyìí sí mi jọ torí Ọlọ́run, kí ló fẹ́ kó kú mi kú? For days now, ó bá mi sọ̀rọ̀. Kí ló dé? Oúnjẹ tí mo ṣe lẹ̀ fún ẹ gan ò jẹ. Why? It's now 2 days tó fi bá mi sọ̀rọ̀ nulẹ̀ yìí. Lórí nǹkan tí ò tó nǹkan tó rọ sọ pé kí n wá wò nǹkan. Mo dẹ̀ ní tí n bá parí pẹ̀lú news tí mo wo pé máa wá. Àtìgbà yẹn ló dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa dì sí mi, ló ń ṣe bákan sí mi. Kí ló dé now, babe? Please, I'm tired, okay? I'm tired and that is why tí mo ṣe ń voice out. Eh? Torí ẹ̀ mo ṣe ń voice out, babe, babe, jọ̀ọ́ torí Ọlọ́run, please, jẹ́ ká.
Jídé, tó bá fi ọwọ́ ẹ̀ yẹn kàn mí, mo lè fọ́ ẹ létí.
Babe, jọ̀ọ́ jẹ́ ká parí gbogbo nǹkan. Babe, don't say, let us. Yeah. In our relationship, I was abused, tortured, embarrassed. I was bullied and brutalized. Everything she did was targeted at me. Gbogbo èébú tó tiẹ̀ wá bú mi ò dùn mí tó bẹ́ẹ̀ gẹ́. Àfìgbà tó mú ìyá mi bú.
Epo kí wọ́n ní bójú omi jẹ́. Bóbìnrin bá níwà tó dáa, amúlé ọkọ dùn fún
Yes. Kí ló wá ṣe ní ọ́fíìsì mi?
Mi ò bá tiẹ̀ wá. Ọmọ mi dà?
Ọmọ ẹ wà lọ́dọ̀ grandma.
Báwo lọmọ mi ṣe máa wà lọ́dọ̀ grandma tó sọ fún mi? Ah, you took my child away from home without my consent?
That's a lie and you know it. Ọmọ ẹ sọ fún ẹ kí n tó mú kúrò nílé náà. And you know why? She said you've been drinking and acting strange. Fúnra rẹ̀, òun ló sọ fún mi pé òun fẹ́ lọ sọ́dọ̀ grandma. So tó bá fẹ́ rí ọmọ ẹ, ó mọ ibi tó lè wá sí. Oh, ẹ̀rí ọkàn ń jẹ́ àbí? O ò lè lọ sọ́dọ̀ grandma. The same grandma tó ń bú wípé wọn ò kàwé, wọn ò lè sọ òyìnbó and that she's an illiterate.
Jide, you haven't been coming home. Ibo ló ń sùn?
Hospitality business ní iṣẹ́ tí mo ṣe. Hotels and suites níbí báyìí. Wọ́n dẹ̀ fún our managers ní room láti lò anytime tá a bá fẹ́. Èmi ni mi kì í lò because I had a home to come to.
Kí ló wá ṣẹlẹ̀ sílé ẹ̀?
I should be asking you. Ìwọ ló yẹ kí n máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣẹlẹ̀ sílé wa. Damisola, you became dangerous. You suddenly became narcissistic. Mrs. Perfect. That's who you are. Your OCD with grammar and phonetics is nauseating.
Narcissistic?
Yes, narcissistic.
Nauseating?
Of course, nauseating.
Jide, your pronunciation is impeccable. You're so perfect.
There we go again. Damisola, why do you lay emphasis on whether a grammar is wrong or right? Why? You want to know why I decided to improve on myself? All thanks to you. Yes, you helped me. And then ìwọ ńkọ́ o, gbogbo àwọn ibi tó kù sí, èmi ti ṣiṣẹ́ lórí tọ̀dọ̀ tèmi. Gbogbo àwọn ibi tí ìwọ kù sí, ṣé o ti ṣiṣẹ́ lé lórí?
Dámisọ́lá, ó kàn dé ó kúnlẹ̀. Kí nìdí ìkúnlẹ̀ tó kúnlẹ̀ fún báyìí?
Mọ́mí, ṣé ọkọ mi ò sọ nǹkan kan fún yín ni?
Ó ṣàlàyé fún mi dáadáa. Jídé ṣàlàyé fún mi o. Ó ní pé tóun bá ti lọ látàárọ̀ báyìí pé double shift lòun ń ṣe. Ó ní tíwọ náà bá ti lọ látòrọ̀, ó ló dálé o tó dé. Ọmọ ọmọ ẹni, èrè ẹni ni. Ó wá ṣàlàyé fún mi lórí ọ̀rọ̀ ọmọ mi pé ó wà ní ọlùdé. Ni mo fi ní kó máa mú bọ̀ wá sọ́dọ̀ mi. Ó dùn. Ẹ tiẹ̀ dúró náà. Ah, fóònù mi. Yá, bá dé pé ọmọ tó mú jáde. Tó bá rẹ̀ kí ọmọ mi, ó ti tún yọ sí i.
Mọ́mí.
Kí ló fẹ́ kú?
Ìyá rere ni yín.
Mo gbọ́.
Ṣẹ́rí Ọlájídé, ọba ọmọ ni, ọmọ tẹ́ kọ́, tó tún tòrọ ẹ̀kọ́. Ìyá alálùbáríkà ni.
Kí ló ṣe Ọlájídé? Kí ló ṣe?
Kọ́kọ́ Ṣọlájídé. Ọmọ mi, mo kàn appreciate yín ni.
Ọlájídé. Ọmọ mi ní ọmọ alálùbáríkà máa ń jẹ́ ẹ̀yin méjèèjì.
I remember láyé mi lọ́jọ́ tí mo kọ́ pàdé olólùfẹ́ mi. I lose control, she lose control, we can't dey fo. Mo mú fẹ́rẹ̀ yó, mo mọ̀ pé ìwọ lọ́lọ́lùfẹ́ mi. My destiny partner mi, ìwọ lọ́lọ́lùfẹ́ mi. Try to understand me, ìfẹ́ mi.
I love you too.
Adé orí mi fiyè dénú. Ṣebí ìwọ lewé orí igi tí ń dungi nínú. Lọ́pọ̀ ìgbà máa bí ẹ nínú. Kí wàá Àkànbí, wàá fọwọ́ wọ́nú. Àdàbà kì í jìnnà sẹ́yẹlé. Ẹyẹlé náà ò ní bínú jìnnà sílé. Ilé làbọ̀ sinmi oko bọ̀ wálé. I've missed you so much. Please come back home. Please. Please.
So poem ìfẹ́ dùn báyìí lẹ́nu ẹ̀.
Tólólùfẹ́ bá ti miss olólùfẹ́ ẹ̀, ọkàn olólùfẹ́ á di ọkàn akọ̀wé gba wúrà.
I missed you too. Okay. Sorry.
Ẹ la òkun já, ẹ la ọ̀sà já. No marriage counselor, no third party. Ẹ dẹ̀ work lórí marriage yín fúnra yín.
We were intentional about our marriage working.
Ṣẹ́rí, ìgbéyàwó tí lọ́kọláya bá ti ń rojọ́ ra wọn káàkiri, definitely èṣù máa tapo sí gbólóhùn asọ̀ láàrin wọn. Ọ̀rọ̀ wa ò bá dàbí ẹni tí a fẹ́ nílùú Tó ń dárìn. Until recently, her family and friends did not like me. Lọ́dọ̀ tèmi náà, my family and friends did not like her either. Ẹ jọ̀ọ́, ṣé àwọn tí mo fẹ́ fi ọ̀rọ̀ lọ nìyẹn? Bọ̀ǹgbà tó ti rí wípé ọ̀rọ̀ ìfẹ́ wa is ride or die. Tí òwú ọmọ tún ti wọ̀, ọ̀tún ti gbà, òsì ti gbà. We are now a big family.
Òun nìyẹn lónìí lórí ètò Jomitoro Ọ̀rọ̀. Ẹ ti gbọ́ báyìí wípé ìṣera ẹni lóṣùṣù ọ̀wọ̀ lọ́kọláya ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú arákùnrin Ọlájídé àti aya wọn Dámisọ́lá, ojú wọn rí tó, ojú wọn rí ṣégè bíi àṣàláṣà, torí wọ́n bánú sọ wọn ò bẹ́nìyàn sọ, àti parí ìjà wọn ò ṣòro rárá. They came together seamlessly like nothing ever happened. Ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Orúkọ mi ò yí padà. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olóòtú yín, Sàlámọ́tù Àgbédégbẹ̀yọ̀. Ẹ jẹ́ ká tún pàdé lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Ká sùn láyọ̀, ó dìgbà. Ẹ ṣé.
When you believe what you have, oh, no controversy, no controversy, no controversy. Understanding with kindness, ló lè mú ìgbé pọ̀ pẹ́. Value what you have. Story, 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 story of love, story of us. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Oh, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Bógiri ò lanu, aláǹgbá kò lè kó sí i. Bẹ́ẹ̀ ò bá fa jọ̀gọ̀dọ̀ jọ̀gọ̀dọ̀ ò lè fara ẹ̀. Ẹni sọ kò sórùlé agbóhùn onílẹ̀. Ah, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o.
Ọlájídé, ó bá mi sọ̀rọ̀ látìgbà tá a ti kúrò níbi show yẹn. Kí ló ṣẹlẹ̀?
Because I don't have anything to say to you.
Jídé, ìwọ ló kọ́ mi pé open communication ṣe pàtàkì láàárín lọ́kọ-láya. Please, my husband, please talk to me.
We didn't say the whole truth in the show. Àfọ̀rọ̀ kan gbòógì pamọ́ ní show yìí.
Olajide, I know. But I'm sorry. Please, Olajide, I am really sorry.
Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Oh, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. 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 Oh, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Bógiri ò lanu, aláǹgbá kò lè kó sí i. Bẹ́ẹ̀ ò bá fa jọ̀gọ̀dọ̀ jọ̀gọ̀dọ̀ ò lè fara ẹ̀. Ẹni sọ kò sórùlé agbóhùn onílẹ̀. Ah, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o.
No, no. Kí o lélẹ̀, kí o lélẹ̀.
Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o.
Can't drive like this. Wait, wait. Just bring the key. Ẹ tún fẹ́ lọ ra ọtí kún tara yín. No, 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 no. You can't drive like this. See, wait, wait, wait. Ah, wait, wait, madam, wait. Calm down. See, ẹ lè state of health tẹ wà yìí, ẹ lè fi wa mọ́tò. Ẹ lè wa mọ́tò báyìí. Ẹ ní láti lọ rest for now. Tójú yín bá ti clear, ẹ padà lè jáde. Eh? Okay, wait, wait. Mo ti bọ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ jáde ni. Ẹ fẹ́ jáde. Ẹ fẹ́ kí lẹ fẹ́ lọ ṣe? Ẹ fẹ́ lọ ra ọkọ̀ ọ̀. Ẹ wo bó ṣe ń rùn gbogbo ẹnu yẹn, wọ́n bó ti ṣe ń rùn. Okay, wait, wait, you know what? Where is your flat? Where? Oh. Okay, all right. Okay, don't worry. Hmm? I'll take charge. Oh.
Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Oh, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Bógiri ò lanu, aláǹgbá kò lè kó sí i. Bẹ́ẹ̀ ò bá fàjọgọdọ jọgọdọ ò lè fara ẹ̀. Ẹni sọ kò sòrùlé agbóhùn onílẹ̀. Ah, wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o. Wàhálà ń bọ̀ bí eré bí àwàdà o.
Jídé, ṣó wálé lálẹ́ àná ni?
Mi wá sínú ilé láti jarun. Kí ló ṣẹlẹ̀ níbí báyìí? Ta ló ní ID card? Ẹ̀jẹ̀ ta lélẹ́yìn nílẹ̀? Who is James Kaka?
Jídé, I'm sorry. Mo mọ̀ pé mo risk life wa pẹ̀lú reckless behaviour mi. But obìnrin ni mí, mo dẹ̀ mọ ara mi. I swear to you, nothing happened. Nothing.
How dare you lie to me?
Olajide, I woke up intact. Nothing happened between us.
Do you think I'm a fool? Ṣọ́dẹ̀ ló pè mí ni? You sit there and tell me that nothing happened. Dámisọ́lá, roko tó sọ now. A stranger, stranger, òun ló gbé wálé o.
No.
A stranger fondled you. A stranger kissed you. O tún gbé stranger yẹn, o tún gbé wọnú bedroom wa.
I didn't do it.
And you sit there and tell me pé nǹkan kò ṣẹlẹ̀. Ṣé o rò pé mo gọ̀ ni torí Ọlọ́run? Eh?
I didn't do it. I'm not lying. Trust me.
Because something happened. Just admit it. Just admit it that something happened.
It didn't happen. It did not.
John, n lè jẹ Kramani àti bébí wa. Torí mi ò ready láti rojọ́ kankan. Come in.
Ẹ wọlé máa, ilẹ̀kùn wà ń ṣíṣí. Ah, ah. James. James Kaka.
Babe, babe, please, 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 take, take. Kí ló ṣe? Jídé! Jídé!
Yes. Mo sáré wá copy second number doctor ni tó wà lórí fóònù mi ò lọ.
Filẹ̀, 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 ó ti jí. Ó ti jí, máa bọ̀, ó ti jí guy, Máa bọ̀.
Ta ló jí? Ta ló jí? Ta ló jí? Yé.
Mo tún di àtúnbí nínú Olúwa. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin èmi àti ìyàwó yín lọ́dún kan sẹ́yìn. Òtítọ́ ni ìyàwó yín sọ. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ rò lọ́kàn yín kó ṣẹlẹ̀ láàrin wa kò ṣẹlẹ̀ rárá. Bó tilẹ̀ jẹ́ wípé mo gbìyànjú láti fi ẹnu kò wọ́n lẹ́nu forcefully láìsí iye wọn ní pípé. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ọlọ́run ti ń fi ìyà ẹ̀ jẹ mí. Torí pé látàrí orí tí mo fi gbálẹ̀ nínú ilé yín ní kiri ti máa ń mú mi ní gbogbo ìgbà lásìkò tí n bá ṣe nǹkan agbára àbí tí mo ṣe nǹkan tó mú ojú mi pòòyì. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ìyípadà rere ni nínú ayé mi because I am now a minister of God. Bí mo tún ṣe ń wo program yín lórí amóhùnmáwòrán lónìí ní ẹ̀rí ọkàn tún bẹ̀rẹ̀ sí ní jẹ́ mi. Mo wá pinnu wípé mo gbọ́dọ̀ dọ́dọ̀ yín kí n wá tán ọ̀ràn tí mo dá. Tí lúlù tí ẹ lù mí tí kò bá tẹ́ yín lọ́rùn, àyè tún wà bóyá kẹ́ ẹ tún lù mí sí títí tí inú yín máa fi yó, àbí tí ẹ bá lè dáríjì mí gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń dáríjì àwọn ẹlẹ́ṣẹ̀, tẹ̀tẹ̀ lè gbà mí láyè kí n jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán mi sí yín. Inú mi ìbá dùn. Mrs. Damisola Akanbi, your marriage is divine. Igi tí Ọlọ́run bá ti gbìn, kò sí ẹ̀dá tó lè fà á tu. Ẹni tí Ọlọ́run bá ti sopọ̀, kí ayé èṣù ẹ̀ṣẹ̀ kankan má ṣe yà wọ́n. Àmọ́ ẹ máa kíyèsára, ẹ máa ṣọ́ra fún ìbínú, ẹ yé máa ja àjàpajúdé. Kí èṣù má bàa wá ba nǹkan tó ti ń ta nínú ayé wa kó má bàa bà á jẹ́ pátápátá. Lálẹ́ ọjọ́ yẹn, ó ṣeé ṣe kí n jẹ́ apànìyàn tàbí afipábánilòpọ̀ tàbí kí n jẹ́ màdàrú láàrin ìgbéyàwó ẹ̀yin méjèèjì bí kò ṣe ti Olúwa tí ó dá sí. I'm sorry for the pains I caused your family. But since then, I've been suffering a permanent pain in my life. Please, I'm asking for your forgiveness and the forgiveness of God. Please, I want you both to find a place in your heart to forgive me. Please. Please. Please.
We forgive you. We forgive you.
Beautiful. I want you.
Olúwa ṣàánú fún mi.
For the rest of my life.
Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pánú rẹ, nu ìrékọjá mi nù kúrò. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́
Remember
kúrò nínú àìṣedéédéé mi.
Remember all the Ìfẹ́ tó so wá pọ̀
Olúwa wẹ̀ mí. Èmi ò sì mọ̀.
Máa wá ṣiṣẹ́ mi. Ìfẹ́ tó so wá pọ̀ nìkan wò. Máa wá ṣiṣẹ́ mi. When you believe what you have, oh, no controversy, no controversy, no controversy, no controversy, no controversy. Understanding with kindness ló lè mú ìgbé pọ̀ pẹ́. Value what you have. Value what you have. Story, story, story of love. Story of us. Ìsó kí n ní bàdí jẹ́, epo kí n ní bojú omi jẹ́. Bóbìnrin bá níwà tó dáa, amúlé ọkọ dùn fún ni. Bọ́kùnrin bá hùwà tó dáa, àwa fọkànbalẹ̀ fúnra ẹni o. Àwa fọkànbalẹ̀ fúnra ẹni o. I remember láyé mi lọ́jọ́ tí mo kọ́ pàdé olólùfẹ́ mi. I lose control, she lose control. We come dey fo, mo mú fẹ́rẹ̀ yó, mo mọ̀ pé ìwọ lólólùfẹ́ mi. My destiny partner mi, ìwọ lólólùfẹ́ mi. Try to understand me, ìfẹ́ mi. When you believe what you have, oh, no controversy, no controversy, no controversy, no controversy. Understanding with kindness ló lè mú ìgbé pọ̀ pẹ́. Value what you have. Value what you have. Story, story, story of love. Story of us. Ẹja tí ó mọ ara ẹ̀ nínú ibú ní bọ́ sanwó apẹja.